Ọ̀gá àwọn ará bíi ń fẹ́ kéèyàn kórè oko délé. Ibi òtútù ló bẹ̀rẹ̀ sí ní máa mú. Mo bá ní kí n re ọjà, kí n lọ sọ́pìn, kí n ra jákẹ́ẹ̀tì tó dáa, kí n ra bàtà kó tutù wá mọ́ pààyàn, kó lúwa rẹ̀ mọ́ di mújì kalẹ̀. Àsó ti pẹ́ tí mo ti rí lọ́jà. Ńgbà tẹ́ ẹ pé nǹkan ní tẹ́ ní 50% off nǹkan set lásán o, set tẹ́ ní 50% off, ńgbà tí ń wo price rẹ̀, £40. Ẹ bá mọ̀ yọ̀ kankan lórí rẹ̀. Dání ẹ bá ṣe 90% off bí ẹ bá ṣẹ̀yìn tẹ́ ẹ pé set kan ní £40. Ọ̀dà náà, èmi ò tiẹ̀ wá bá àwọn oníṣọ́ọ̀bù ìjà. Ẹ dákun, ẹ dákun, ẹ bá ń wá télọ̀ gidi, kẹ́ ẹ bá ń wá ibi tí wọ́n ti ń ṣe aṣọ òfì tó lágbára. Ẹ dákun, ẹ bá ń fi ránṣẹ́, ẹ bá ń faṣọ òfì ránṣẹ́ kó tutù mọ́ mú yẹn pálù èbò tọ́lẹ̀. Mi ò lè ra jákẹ́ẹ̀tì £150. Ẹ̀yìn account kí ni nǹkan yún sí kí ni ìnà yín jẹun lórí mi bíi àjàkàrà. Orí èèyàn kan kórí èèyàn mọ̀mọ́ wá burú o. Láì ṣe pé èèyàn fẹ́ ro bẹ̀ fọ́, kórí èèyàn burú kéèyàn dá £150 lórí jákẹ́ẹ̀tì kan. Kèsì ṣe jákẹ́ẹ̀tì lásán lẹ́wọ̀, ẹ kọ́kọ́ wọ bíi mẹ́rin sínú. Ńgbà tó ṣe pé téèyàn bá wá dúró báyìí sórí títì ńgbà winter, gbogbo tí ń wọ̀ láìṣe designer tí ń wọ̀ tó fẹ́ tí ń lọ bí £500. Mo rántí ńgbà 2012, ńgbà mò ń bọ̀ Nàìjíríà, tí mo ra aṣọ, tí mo di ẹrù, £500 ní ó kún bọ́ọ̀sì méjì. Wàláì, bẹ́ẹ̀ bá lọ ọjà lónìí, tẹ́ ẹ mú £500 dání, nylon bag, kódà nylon bag gan tún tàn 5p. Ń mọ̀ lọ́wọ́ èbó, owó ìlú èbó, ìlú èbó ní gbé. Mo sẹ̀ mọ́ mínì rẹ̀ ni, mo sẹ̀ mọ́ túmọ̀ rẹ̀ ní o. Kọ́nà mọ̀ jẹ́ kórí èèyàn burú, kórí lúwa rẹ̀ mọ̀ wá ṣe ọbẹ̀ ẹ̀fọ́ nílùú èbó. Wọn fẹ́ kéèyàn kórè oko délé o. Wàlẹ́ olórí ibú náà fẹ́ kí gbogbo wáyà nílùú èbó yìí. Kò sì sí mọ́ ṣe fẹ́ ṣe náà, èmi ó mọ sùkú pẹ̀lú síkìn gbogbo ìgbà ni. Ó dàbọ̀.